Kó wọn wá náà, yeah, yes.
Àtẹlẹ.
Yeah, ah, ah, everything bá mi kó. Ah, ah. Ó dẹ̀ ń stress mi lórí mọ́tò mi. Are you okay? Ah, ah. Ah, sorry. Kí ló ń wá? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
Babe.
Ta ni babe ẹ̀? Sórí ẹ̀ yìí ni? Ṣé o ti gbàgbé first day tí mo kọ́kọ́ gbé ẹ jáde tó fi champagne 50,000 or 75,000? Ó mọ bó ṣe yẹ̀yẹ́ mi, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ni tí kì í tọ̀, ó ń ṣe bẹ́ẹ̀ ni tí kì í yàgbẹ́ ẹ̀ nìkan ìfì tó bá náwó ni kò wá. Mo wá gbé ẹ wá sí bíbá ẹ̀ sìn ní second time tí èmi àti ẹ máa ríra. Mo ra mọ́tò tí ó worth ₦95 million. Ìwọ dẹ̀ fẹ́ pick méjì tí ó worth ₦45 million ń bẹ̀ ẹ́. No be juju be that?
But wait, what am I seeing this like a payback? Are you trying to do the same? Like, I don't even understand. Kí ló ṣẹlẹ̀? But ṣé mo pàjọ ní àdéhùn? Ó ní nǹkan tó promise mi ká tó kúrò ní hotel tàti kúrò.
Ṣé níbi tá a ti ṣe kinní ẹ̀?
Ṣé mo pé mo wà ń bẹ̀ for like 2 days ni mo tí mo mi ò dẹ̀ rush ẹ̀, mo calm down fún ẹ dáadáa. So I don't even understand what you are saying. I've been a very cool girl to you, so please. Jọ̀wọ́.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ ò ń súnmọ́ mi jù, ò ń súnmọ́ mi jù, ó ti post ẹ̀. Ìyẹn ò lọ fà á. Òyìnbó tó ṣe pencil, òun ló ṣe eraser. Sórí gbogbo ibi tó
Showing now.